Is Lord indeed. Stand up, stand up for Jesus, the trumpet call obey. For to the mighty conflict in this his glorious day. Ye who are men now serve him against unnumbered foes. Let courage rise with danger and strength to strength oppose.
Stand up, stand up for Jesus, the strife will not be long. This day the noise of battle, the next the victor's song. To him who overcometh, the crown of life shall be. He with the King of glory eternally. Stand up, stand up for Jesus, ye soldiers of the cross. Lift high his royal banner, it must not suffer loss. From victory unto victory his army shall he lead, till every foe is vanquished and Christ is Lord indeed.
Stand up, stand up for Jesus, the trumpet call to the mighty conflict in this his glorious day. Ye who are men now serve him against unnumbered foes. Let courage rise with danger and strength to strength oppose.
Stand up, stand up for Jesus, the battle, the next the victor's song. To him who overcometh, the crown of life shall be. He with the King of glory shall reign eternally. Stand up, stand up for Jesus, ye soldiers of the cross. Lift high his royal banner, it must not suffer loss. From victory unto victory his army shall he lead, till every foe is vanquished and Christ is Lord indeed.
Stand up, stand up for Jesus, the trumpet call obey. For to the mighty conflict in this his glorious day. Ye who are men now serve him against unnumbered foes. Let courage rise with danger and strength to strength oppose.
Stand up, stand up for Jesus, the strife will not be long. This day the noise of battle, the next the victor's song. To him who overcometh, the crown of life shall be. He with the King of glory shall reign eternally. Stand up, stand up for Jesus, ye
Soldiers of the cross, lift high its royal banner, it must not suffer loss. From victory unto victory his army shall he lead, till every foe is vanquished and Christ is Lord indeed. Stand up, stand up for Jesus, the trumpet call obey. For to the mighty
Mighty name we have prayed.
Amen.
Congratulations.
Ẹ kú oríire o.
Our topic today is Persecuted for Righteousness, Part 6.
Àkòrí wa lónìí ó ní ṣe inúnibíni sí apá kẹfà.
And you know, this is the eighth and the last Beatitudes in the teaching of our Lord Jesus Christ.
Ẹ sì mọ̀ pé èyí ni ìkẹjọ nínú ẹ̀kọ́ alábùkún fún ti Jésù Kristi Olúwa.
As written in Matthew chapter 5, verse 10 to 12.
Bí a ti kọ sínú ìwé Mátí orí 5 ẹsẹ̀ 10 sí 12.
But listen, but listen very well.
Ṣùgbọ́n tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ dáradára.
That one major experience that expresses and defines our spiritual strength as Christians is persecution.
Pé ọ̀kan nínú tó ń fi hàn tó sì ń sọ bí a ti jẹ́ nínú ẹ̀mí sí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì òun ni inúnibíni.
What defines us?
Ohun tó ń sọ̀rọ̀ ẹni tá a jẹ́.
What's the experience that expresses us?
Àní ìrírí tó ń firú ẹni tá a jẹ́ hàn.
Our spiritual strength
Tó ń fi hàn bá a ṣe lágbára sínú ẹ̀mí
as Christian is persecution.
gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì òun ni inúnibíni.
Persecution authenticates our Christianity.
Inúnibíni ló ń sọ pé lójúlówó Kìrìsìtẹ́nì la jẹ́.
If you are yet to face persecution,
Tí wò bá ti dojúkọ inúnibíni,
your Christianity is not authenticated.
ìgbé ayé pò jẹ́ Kìrìsìtẹ́nì kò tí ì gba ojúlówó.
Your Christianity is still questionable.
Ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ, ìbéèrè tó wà níwájú rẹ̀.
If you are finding it difficult to suffer for Christ,
Tó bá sì ní ọ lára láti jìyà fún Kristi,
your Christianity is questionable.
ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ, ìbéèrè wà ń bẹ̀.
Your spiritual maturity is measured by your strength to withstand persecution.
Àní bó o ṣe lágbára tàbí tó lókun sínú ẹ̀mí, ohun tá a fi ń mòdiwọ̀n rẹ̀ ní bó o ṣe lè farada inúnibíni sí.
You have seen this in all the exposition that we have been doing.
Gbogbo nǹkan wọ̀nyí ló ti rí nínú gbogbo ìtúpalẹ̀ tá a ti ń ṣe.
To know that you are spiritually mature
Láti mọ̀ wípé lóòótọ́ ó dàgbà nú ẹ̀mí
is measured by the strength that you have to withstand persecution.
Ohun tá a fi ń wọ̀n ó ní bó o ṣe lágbára sí láti lè dúró ní àkókò inúnibíni.
So you must understand too
Ó gbọ́dọ̀ yé ọ bákan náà
that the encounter of persecution to uncompromising Christian is inevitable.
pé ìbápàdé inúnibíni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kò ṣeé mọ́ni ni.
I talk about uncompromising Christian.
Mò ń sọ nípa Kìrìsìtẹ́nì tí kìí gbọ̀jẹ̀gẹ́.
If you are uncompromising Christian,
Tí wọ́n bá jẹ́ Kìrìsìtẹ́nì tí kìí gbọ̀jẹ̀gẹ́,
persecution is inevitable.
àní inúnibíni yìí kò sí bí ó lè yẹ sí.
It is only compromising Christian
Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì tó bá máa ń gbọ̀jẹ̀gẹ́ tí ń dọ́gbọ́n sí i,
that will not experience persecution
òun ni kò ní ní ìrírí inúnibíni.
because it's a chameleon.
Nítorí pé ọ̀gà ló jẹ́.
We just take the color of the environment.
Àwọ̀ tó bá ti bá ara rẹ̀ náà ni ó gbà sára.
So if you are a compromising Christian, there's no, you don't need to talk about persecution.
Tí wọ́n bá ti jẹ́ Kìrìsìtẹ́nì tí ń gbọ̀jẹ̀gẹ́ yìí, kò nílò kó tiẹ̀ máa sọ̀rọ̀ tàbí kó máa gbọ́n pa inúnibíni.
But I've not seen any uncompromising Christian that will not experience persecution.
Ṣùgbọ́n ní tèmi o,
Persecution will be a daily occurrence.
mi ò tí ì rí ẹni náà tó jẹ́ Kìrìsìtẹ́nì tí kì í gbọ̀jẹ̀gẹ́ tó yẹ pé kò ní ní inúnibíni. Ojoojúmọ́ ní onímọ̀ bá inúnibíni pàdé.
So when we talk about persecution,
Tí a bá ń sọ̀rọ̀ nípa inúnibíni,
it's not an evasive experience.
kì í ṣe ìrírí eléyìí tá à ní fojú rí.
No, it's evasive that you just dodge. It's not what you can dodge.
Tàbí tó lè yẹ̀bá fún.
Because it's an indispensable part of our dressing code.
Nítorí kò ṣeé mọ́ni ni, àní aṣọ tá à ń wọ̀ sára ni.
That is the reason why Jesus Christ talked about it in the last one when he was teaching us about the Beatitudes.
Ìdí nìyí tí Jésù fi sọ̀rọ̀ nípa rẹ̀ tó sì fi sí ìkẹyìn nígbà tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa alábùkún fún.
And if persecution is so weighty,
Tí inúnibíni yìí tó bá wá wúwo tó bẹ́ẹ̀,
based on all what I've said,
Tó dúró lórí gbogbo ohun tí mo ti sọ ṣáájú yìí.
This is the reason why much attention must be paid to it.
Ìdí tí a fi gbọ́dọ̀ kíyèsí dáadáa nìyẹn.
The persecuted for righteousness.
Àwọn tí à ń ṣe inúnibíni sí nítorí òdodo.
If you undermine it,
Tó o bá lọ fọwọ́ yẹpẹrẹ rẹ̀,
either by not listening or not understanding that is inevitable and it's what you are going to face,
bóyá torí pé o ò tẹ́tí gbọ́ tàbí tó o farabalẹ̀ kó jẹ́ kó yé ọ pé inúnibíni o ò lè yẹ.
it amounts It's amount to building your castle on the air.
Ohun tó túmọ̀ sí ni pé ilé rẹ orí afẹ́fẹ́ ló ń kọ́lé.
And you know what that means?
Ó sì mọ tí yẹn ń sọ.
And secondly, it is high level of deceit.
Níkejì, ó jẹ́ ẹ̀tàn lọ́nà tó ga.
So for you not to build your house or your castle on the air,
Fún ìwọ kó o mọ̀ gbé ilé rẹ ka orí afẹ́fẹ́,
and then not to be deceiving yourself
àti pé kó o mọ̀ máa tan ara rẹ jẹ nínú ìrìn àjò rẹ lọ sí ọ̀run,
in your journey to heaven, it is better for you to come with understanding
ìbá sàn fún ọ kó o máa wá pẹ̀lú òye
and even with expectation that on your daily walk with God,
àti pẹ̀lú ìrètí pé ní ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run lójoojúmọ́,
persecution will come your way.
inúnibíni yóò máa wá sọ́nà rẹ ni.
And that is the reason why you need to prepare for it.
Ìdí tó fi gbọ́dọ̀ múra sílẹ̀ fún nìyẹn.
And that is the reason why you need to understand it.
Ìdí tó sì gbọ́dọ̀ fi yé ọ nìyẹn o.
To run away from that understanding is as if you are crucifying yourself and you are committing self-suicide.
Láti sá Tó o bá sá fún òye yìí kó yé ọ, kó jẹ́ kó yé ọ, ìyẹn ni wípé o ò lóye, o sì fẹ́ gba ẹ̀mí ara rẹ ni.
So today, we are going to consider the third meaning of persecuted for righteousness.
Lónìí, Ìtumọ̀ kẹta tá a bá ń sọ̀rọ̀ nípa ṣíṣe inúnibíni sí nítorí òdodo làwọn máa gbé yẹ̀wò.
We will not make a recap of our previous studies because you can download it or you can access it in our platform. So that is the good aspect of it.
Ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn, a tún ní máa padà sínú ẹ̀ lónìí torí pé ó ti wà tó o lè rí gbà bó bá tún fẹ́ gbọ́.
And so, what is the third meaning when you say persecuted for righteousness?
Kí ni ìtumọ̀ kẹta tí a bá ń sọ ṣíṣe inúnibíni sí ni nítorí òdodo?
To be persecuted for righteousness means being excluded from all the legitimate places to be and being deprived of the right to legitimate benefits and profits.
Ṣíṣe inúnibíni sí ni fún òdodo, ohun tó túmọ̀ sí ni pé ká yọ wá kúò ní ibi tí a lẹ́tọ̀ọ́ sí láti wà bí àyè wa, wọ́n sì tún fi dùn wá ohun tí a lẹ́tọ̀ọ́ sí bí àwọn àǹfààní rẹ̀.
Very good. You must understand that.
Eléyìí gbọ́dọ̀ yé ọ.
When you talk about being persecuted for righteousness,
Ìgbà tá a bá ń sọ̀rọ̀ lórí pé ká ṣe inúnibíni sí nítorí òdodo, ìtumọ̀ kẹta,
the third meaning, no, we have talked about two already,
a ti sọ nípa méjì,
is you being excluded from all the legitimate places you are to be.
Òun ni pé kán yọ ọ́ kúò ní ipò tó lẹ́tọ̀ọ́ sí láti wà.
And you are being deprived of the right to legitimate benefits and profits.
Àǹfààní àti èrè tó sì yẹ kó jẹ́ tiẹ̀ kó bá wà nípò yẹn kan tó fi dùn ọ́.
So you must understand what we are talking about.
Eléyìí tí à ń sọ yìí, ó gbọ́dọ̀ yé ọ.
There's a place you're supposed to be.
Ààyè kan wà tó yẹ kó wà.
It can be a space,
Ó lè jẹ́ àlàfo kan, ó lè jẹ́ ipò ni
it can be a position that legitimately you are supposed to be there,
tó jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ó yẹ kó wà ńbẹ̀.
but you are being excluded from being there.
Ṣùgbọ́n wọ́n yọ ọ́ kúrò níbẹ̀, wọn ò jẹ́ ó wà ńbẹ̀.
Again, there are some legitimate benefit for you.
Òun náà tún ni wípé o tún ní àwọn àǹfààní kan tó yẹ kó o gbádùn wọn.
And then it is meant for you.
Ìwọ ló sì wà fún.
There are certain profits you are supposed to make and to accrue to you
Àwọn èrè kan wà tó yẹ kó o rí gbà kó sì jẹ́ tiẹ̀ tó jẹ́ kó tọ̀nà.
legitimately, but you are being excluded from such benefit and profits.
Ṣùgbọ́n wọ́n mú ọ kúrò nínú àǹfààní àti èrè yẹn.
So, what we are trying to say
Ohun tí à ń gbìyànjú láti ṣàlàyé
is persecuted for righteousness when the door to our legitimate place, benefit, and profit is shut against us because of Christ's sake. Please take note of that.
Òun ni nígbà tí ilẹ̀kùn tí ó mú àǹfààní tí ó sì mú ẹ̀tọ́ àti àwọn èrè tó tọ́ sí ọ Tó yẹ kó ṣí fún ọ, wọn á wá tì mọ́ ọ.
For the sake of you being a Christian,
Nítorí pé o jẹ́ Kìrìsìtẹ́nì,
the door is meant for you.
ilẹ̀kùn yẹn ìwọ ló wà fún.
But they lock it against you because you are a Christian.
Ṣùgbọ́n ṣe ni wọ́n tì í lòdì sí ọ, wọ́n tì í mọ́ ọ nítorí pé o jẹ́ Kìrìsìtẹ́nì.
Do you know some people have been deprived or denied appointment or promotion or certain services because of their loyalty to Jesus Christ?
Bóyá lo mọ̀ pọ́n ti fi dùn àwọn kan, wọn ò fún wọn níwèé ìgbanisíṣẹ́, wọn ò fún wọn ní ipò tó yẹ kán wà àti àwọn àǹfààní tó tọ́ sí wọn torí pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì.
So when we talk about persecution, it's not only when you are being killed.
Ìgbà tá a bá ń sọ̀rọ̀ nípa inúnibíni, kì í ṣe ìgbà tí wọ́n bá pa ọ́ nìkan.
It is not when you are being questioned.
Kì í ṣe ìgbà tí wọ́n bá sì ń bi ọ́ léèrè ìbéèrè.
It also talk about deprivation of your rights.
Ó tún ń sọ nípa kán fi ẹ̀tọ́ rẹ kán fi dùn ọ́.
Certain services that will have been of great benefit to you, they will tell you, because this is what you are, we are not going to give you.
Àwọn iṣẹ́ ìsìn kan tó yẹ pé àǹfààní ńlá ni yóò mú fún ọ, wọn nítorí pé o jẹ́ Kìrìsìtẹ́nì, wọn ò ní fún ọ.
Do you know there are some areas, even in Nigeria, where Christians are not given appointments?
Bóyá lo mọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn ibì kan wà tó yẹ pé ipò tó bá wà ńbẹ̀, wọn ò ní fún Kìrìsìtẹ́nì láéláé.
I can say it openly
Mo lè sọ ní gbangba
that people like us have been a victim.
pé èèyàn bíi irú àwa yìí, a ti jìyà lọ́wọ́ irú nǹkan yìí.
We are trained to be a diplomat.
Pé wọ́n kọ́ wa pé ká jẹ́ àwọn tó ń sojú orílẹ̀-èdè.
And we have the certificate, we are trained for that.
A sì ní ìwé ẹ̀rí pé a gba ẹ̀kọ́ lórí rẹ̀.
Our colleagues were taken
Àwọn akẹgbẹ́ wa, wọ́n gbà wọ́n.
that we are even better off.
Tí ó jẹ́ pé àwa gan tún sàn jùlọ.
But I was told that I can never be there in this same country that we are talking about.
Ṣùgbọ́n wọ́n sọ fún èmi pé mi ò lè débẹ̀ àní láéláé ní orílẹ̀-èdè Nàìjíríà tá à ń sọ yìí.
So I know what we are talking about.
Ohun tá à ń sọ yìí, ó yé mi.
The only thing, like I will also teach you,
Ohun kan tí mo sì fẹ́ kọ́ yín bákan náà
is that when you meet brickwork like that,
ó ní pé ńgbà tó bá kan ògiri tó pin bẹ́ẹ̀ yẹn, jẹ́ kí n sọ fún ọ,
let me tell you, there are things that
jẹ́ pé tó o bá dojú kọ ni, ohun tí ó ṣe ni pé yóò gbé ọ lọ bí gíga.
Because when I was told, notwithstanding the qualification,
Torí ìgbà tí wọ́n wí fún mi, láì ní ṣe.